Ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀, tí í ṣe ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí, ìní gọ́ngọ́ yóò máa sọ lágboolé Fuji nígbà tí gbajúmọ̀ olórin Fuji ní Alhaji Saheed Okunola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, àti gbajúmọ̀ olórin Fuji ní Alhaji Muri Alabi Thunder tí wọn yóò jọ kọrin pọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti fi jà, tí Muri Thunder tó sì ti kéde pé òun ti gbà fún Saheed Òṣùpá o, òun ti gbà gẹ́gẹ́ bí ọ̀gá àti bàbá òun báyìí, àti pé òun ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún un. Ẹ rántí pé ẹ̀yìn Òṣùpá ìní Muri Thunder wà tẹ́lẹ̀, tó jẹ́ pé àjọṣepọ̀ ọ̀gá àtọmọṣẹ́ tàbí bàbá àtọmọ ló wà láàrin wọn, ṣùgbọ́n tí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn lójijì, tí Muri Thunder tó sì kúrò lẹ́yìn Saheed Òṣùpá tó lọ sí ẹ̀yìn orogún Òṣùpá, ìyẹn Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, tó sì di pé Muri Thunder yóò máa forin bú Saheed Òṣùpá tí yóò máa yẹ̀yẹ́ o. Ṣùgbọ́n lọ́dún tó kọjá ìní inú gbogbo àwọn èèyàn máa dùn nígbà tí ìjà ní Muri Thunder àti Saheed Òṣùpá parí, tí Muri Thunder sì lọ ilé Saheed Òṣùpá tó lọ bẹ́ẹ̀ tó kó gbọ́rọ̀ àbùkù tó ti sọ nípa ẹ̀ jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Òṣùpá ti lóun dáríjì Muri, ṣùgbọ́n táwọn èèyàn sì ń wòye pé àjọṣepọ̀ wọn kò tí ì gún régé àti pé wọn kò tí ì jọ kọrin papọ̀ dáadáa, èèyàn pé kí wọ́n kéde pé àwọn fẹ́ jọ kọrin pọ̀ fún àwọn olólùfẹ́ wọn. Ní báyìí, ní táwọn èèyàn retí ti ṣẹlẹ̀ o. Saheed Òṣùpá àti Muri Thunder ọmọ ẹ̀ nínú orin wọ́n ti fẹ́ jọ kọrin pọ̀ báyìí o. Ọdún ìtúnu àwẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn mùsùlùmí ìyìn yóò sì wáyé, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀. Kódà àwọn ẹgbẹ́ àwọn olólùfẹ́ Muri Thunder, Muri Thunder Fans Club, àwọn ló ṣe àgbékalẹ̀ orin náà níbi tí Saheed Òṣùpá àti Muri Thunder yóò ti jọ kọrin papọ̀. Ilé ìtura kan tí wọ́n pè ní Global Hotel tó wà lágbègbè Àjà ní ìpínlẹ̀ Èkó ìní orin yìí yóò ti wáyé láàrin Muri Thunder àti Saheed Òṣùpá. Bẹ́ẹ̀ ìní wọn yóò fi orin tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí lágboolé Fuji, tí Muri Thunder yóò sì tó kéde lójú gbogbo ayé pé òun ti gbà fọ́gà òun o, òun ti padà wálé, òun sì ti di ojúlówó ọmọ lẹ́yìn Saheed Òṣùpá tí gbogbo ayé mọ̀ òun padà báyìí.